Ẹ kú déédé ìwòyí, ọ̀dẹ̀ ò dùn bí? Ẹ káàbọ̀ sí yàrá ìròyìn wa níkànnì OJB Radio, níbi tí ìgbádùn tí ò ti láfiwé. Ẹ gbọ́ kókó tó jẹyọ nínú ìròyìn tọjọ́ ti tòní. Gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Anambra, Peter Obi, ti mú gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Kánò, Rabiu Musa Kwankwaso, gẹ́gẹ́ bí igbákejì rẹ̀. Ẹ gbọ́ ìròyìn náà lẹ́kùn-ún-rẹ́rẹ́. Peter Obi tí í ṣe olùdíje ààrẹ ẹgbẹ́ NDC fún ìdìbò ọdún 2027 ti kéde Rabiu Musa Kwankwaso, gómìnà àtijọ́ nípínlẹ̀ Kwara, gẹ́gẹ́ bí igbákejì rẹ̀ lọ́jọ́ Sátidé.
Rabiu Kwankwaso to join me as the vice presidential candidate.
Nínú ọ̀rọ̀ rẹ̀, Obi sọ pé ìjọba òun kì yóò jẹ́ èyí tí yóò máa sọ pé igbákejì ààrẹ jẹ́ táyà àfipamọ́. Ó ní Kwankwaso yóò jẹ́ alábàáṣiṣẹ́pọ̀ tó péye, wọn yóò sì jọ ṣe ìpinnu. Ó tẹnumọ́ pé àwọn méjèèjì fẹ́ràn ẹ̀kọ́ àti ààbò, wọ́n sì ti pinnu láti mú Nàìjíríà tuntun wá. Obi tún sọ pé iṣẹ́ àkọ́kọ́ ìjọba ni láti dáàbò bo ẹ̀mí àti ohun ìní àwọn aráàlú kí ẹ̀rù má bàa wà fún ẹnikẹ́ni. Ó ní àkókò ti tó fún Nàìjíríà láti jí, kí ìrètí kí ó padà bọ̀ sípò. Ẹ jẹ́ kí a máa wo bí nǹkan yóò ṣe rí. A ní rí jù báyìí lọ fún ìròyìn ọjọ́ ti tòní. Orúkọ mi ni Ọlálékan Àkànjí Adémẹ́tọ́. Èmi ni mo mú ìròyìn náà wá sí etí ìgbọ́ yín, nígbà tí Hafsat Tèmítọ́pẹ́ Lawal jẹ́ olóòtú ìròyìn. Ẹ máa tẹ̀lé wa lójú òpó wa ojirebimediashub.com.ng. Ire o.